Sọ fòjò Ọládélé lolórin. Tọ́ba lé ẹ kò gbọ́dọ̀ dúró. Ẹni tó lé ẹ ò gbọ́dọ̀ dúró. Tó bá lọ ṣe slow jù, kó lè dára rẹ̀ lẹ́bi. Tọ́ba lé ẹ kò gbọ́dọ̀ dúró. Ẹni tó lé rẹ̀ gbọ́dọ̀ dúró. Délé Thomas, tó bá lọ ṣe slow jù, kó lè dára rẹ̀ lẹ́bi. Àbánikọ́ndá ìkọ̀kọ̀ ò lè jòkúta. Èrò ibi tọ́ta rò lórí mi, ire ló já sí fún mi. Bàbá ló rán mi wáyé, èmi wá ló gba tèmi. Ìgbà tèmi á dára, àwé ò lójú àwọn àbànìyàn jẹ́ o. Ìyá ló rán mi wáyé, èmi wá ló gba tèmi. Ìgbà tèmi á dára lójú àwọn àbànìyàn jẹ́ o. Àbánikọ́ndásẹ́ Elémi Thomas, ìgbà kan ò lè jòkúta. Èrò ibi tọ́ta rò lórí mi Amẹ́ríkà yìí, ire ló já sí fún mi. I say one love.
Hey!
Keep us together. Together we are. United we stand.
Ó ṣe parapara, one love.
Hausa.
One love. Òun ló keep us together. Mo ti sọ fún yín, mo lónìí, mo ti sọ látàná, mo lónìí máa la tọbọgí.
Sọ pé kò síjó.
Ẹ ó ti dórí ètò, ó dórí ètò. Ọládélé yín náà rèé o.
Sọ pé síjó ni ó lè.
Délé Thomas, alóyin lóhùn one of Houston, Texas.
Sọ pé kò síjó.
Gbójìgìjìgì master, ó ti máa gbójìgìjì látòní. Ẹ̀yin tẹ̀ sí Ládélé rí òde, ó kalẹ̀ sínú agodo wa o. Ẹ káàsán níbi tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ wà, ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ń tẹ́ ẹ bá wojú aago yín. Aago 1 ó kọjá ìṣẹ́jú 24. Ire tá a kò lọ́nà ló jẹ́ apẹ́ o, ẹ ní bínú. Ẹ wo àlejò wa ti wà ń bí, ìdí méjì náà yẹ wà ń bí. Wọ́n wá fún interview, wọ́n dẹ̀ wá láti wá kànlù sí wa nídìí níbẹ̀ ni baba ló ń sá lọ́la. N ò tí ì ní dárúkọ wọn fún yín, fúnra wọn náà fẹnu ara wọn sọ orúkọ wọn fún yín. Ẹ jẹ́ gbọ́n sókè náà ó dà.
Wọ́n ní kíní tó máa lóyin lóhùn. Èmi náà kọ́ Ọlọ́run ọba màmá ní ọba aláṣẹ ní ọba. Ọlọ́run ló ṣe yóò èèyàn kan.
Olórí ayé ọba, mo rí yín o. Ìyábọ̀ Àkànjí, mo rẹ́yìn náà. Adéṣọlá Àjọbọ, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Mr Lecturer, Mr Saheeb Olúwafẹ́mi Táíwò, mo kí yín, ẹ kú àbọ̀. Roslyn Ṣẹwà, ẹ mọ̀ ṣeun, wọ́n ní nice dress. Divine Nandi tawálẹ̀ ń bá wí ṣẹ́mi ní Àbọ́ládélé ẹ ẹ ẹ mọ̀.
Mo máa lọ́pẹ́ tó dára. Ọlọ́run mo mọpẹ́ tó dára. Ọlọ́run délé Thomas, mo mọpẹ́ tó dára. Ọlọ́run mo mọpẹ́ tó dára. Láti Chicago títí dé Minnesota. Láti Michigan títí dé Mississippi.
Ẹ wo òní ìkéde òde ẹ̀ ní pọ̀ bíi tẹ́lẹ̀.
Florida. Láti California títí dé
Pápá la máa ṣe bí aṣọ bàbá aṣọ náà. Ẹ jẹ́ nǹkan lu agbami ètò. Ẹ ti ràlejò wa, wọ́n jókòó, wọ́n gan, wọ́n gàngò, wọ́n wọṣọ pupa, wọ́n wọṣọ dúdú, wọ́n fi white gbé lọ́rùn. Tẹ bá lọ́rùn ọwọ́ wọn náà, white white ni. Èmi ò mọ̀ wọ́n ò mẹ́ tó wà lórí ètò. Ẹ̀jẹ̀ wa kan lu agbami ètò. Ẹ̀jẹ̀ mọ́ béèrè ìbéèrè táyì náà fi ránṣẹ́ ni o. Èmi kọ́ o, èmi kí wọn kọ́ o. Ẹ tiẹ́ yẹ ẹ dákun bàbá wa, ẹ kú àsán o. Ẹ jẹ́
Délé mi Thomas gbèrèdè.
Ayé mọ̀ níkà o.
Alóyin lóhùn gbèrèdè.
Mo máa ń tijú gan.
Ó dójú ẹ̀.
Mo máa ń tijú.
Ókè o.
Délé mi Thomas gbèrèdè, alóyin lóhùn gbèrèdè. Délé mi Thomas gbèrèdè, alóyin lóhùn gbèrèdè.
Ee, mo ní àwòráwo ẹlẹ́hàá tó fojú kan sandini ní o, àwòráwo àwọn baba ló ń tá láti Houston, Texas rèé o, ó gborí wọlé. Ẹ dákun, ṣé ẹ lè sọ gbogbo orúkọ yín tẹ̀ ń jẹ́, kẹ́ ẹ sọ fún wa fáwọn èèyàn wa tó wà nílé? Ẹ dákun, orúkọ yín.
Orúkọ mi máa ń jẹ́ Ọládélé Owólabí Abdulyekin Thomas Ọlásùpọ̀.
Mi ò réyìn rẹ́rìn o. Àbùdù kílẹ̀ pé òun náà?
Abdulyekin.
Àbùdù Yẹ̀kínì, ẹ Àbùdù Yẹ̀kínì, ẹ wẹ́wẹ́ o. Ẹ tẹ́ ẹ mọ̀ pé Délé Thomas nìkan náà ń jẹ́, wọ́n ń jẹ́ Délé Thomas o, wọ́n ń jẹ́ Ọládéwájú àbí?
Ọládélé.
Ọládélé.
Owólabí.
Owólabí. Àbùdù Yẹ̀kínì.
Abdulyekin. Mo tún jẹ́ John náà.
Ọládélé John.
Mo jẹ́ John Thomas.
Ẹ jẹ́ Ikechukwu, mo ní lọ́jọ́ kan náà fẹ́ kọ́ Ikechukwu bẹ́ẹ̀.
Délé.
Délé Chukwu, ẹ̀hẹ́n.
Emeka. Orúkọ mi pọ̀.
Délé Chukwu Emeka. Peter Ajayi, mo rí tẹ́ wọlé o, ẹ ṣé, ẹ káàbọ̀. Ọláyíwọlá àmọ̀ ó, mo rẹ́yìn náà. Fisáyọ̀ Rábíù Adégbọlá, mo kí yín. Yẹmí Yẹmí, àwọn baba ló ń tẹ́ láti UK, ẹ kú àbọ̀ o. Ìyá wa Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, ẹ kú àbọ̀ o. Ọ̀rẹ́ mi láti India kan wọlé, ọmọ India wọlé, Vijay Brangama, ó ní hello, ó ní good, mo kí yín, ẹ kú àbọ̀. Bàbá wa Délé Thomas, ẹ dákun, ṣe lè dárúkọ family background yín, inú ẹbí wo lẹ ti wá?
Èmi lọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn ní sí ọjọ́.
Ó dójú ẹ o.
Ìbàdàn májàmájà.
Ìbàdàn jẹ́ Thomas o, kí ló dé?
Kó wọn lẹ́rú, a kó wọn lẹ́rú lẹ́kìtì, a kó wọn lẹ́rú lẹ́ṣà.
Ibi tẹ́ wá bọ́rọ̀ déhùn.
A kó wọn lẹ́rú ní everywhere.
Ibi tẹ́ bọ́rọ̀ déhùn lẹ́ni bọ̀rọ̀ jẹ́. Ẹ kó wọn lẹ́rú níléṣà, ẹ kó wọn lọ́wọ́ lẹ́rú lẹ́kìtì, ó yá jẹ̀bi lẹ́ ta sí.
Èkó nìkan la ti kó wọn lẹ́rú because a tún relate mọ́ Èkó díẹ̀.
Ah, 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 ah. Ayé níkà o, ayé níkà o. Téèyàn bá ń jẹ́ Thomas, ẹ mọ̀ pé àwọn ẹrú tí wọ́n rán lọ sí tí wọ́n á kó ní Badagry gbà wọn, tí wọ́n kó padà, àwọn náà ń jẹ́ kọ́ Thomas, náà ń jẹ́ Kúùkù, náà ń jẹ́ Astrop, náà ń jẹ́ kinní kan. Kí ló dé pé Thomas lẹ̀ ń jẹ́? Ẹ̀rẹ̀ wá pé ayé ọmọ Ìbàdàn, Ìbàdàn ń jẹ́ Thomas o.
Family wa wà káàkiri, a wà lẹ́kọ̀ọ́, a wà lábẹ́òkúta, a wà ńbàdàn. Kò síbi tá a sí. Majorly Ìbàdàn.
Méjọ Ìbàdàn lẹ́dí ó sí.
But Ìbàdàn ní àwọn bàbá bàbá mi
Látẹ̀dó sí, wọ́n dẹ̀ ń jẹ́ Thomas.
Yeah, ibẹ̀ náà kọ́lé sí. So Ìbàdàn náà ni.
Àṣìbọ̀ lórí ibẹ̀ náà, àṣìbọ̀ lórí ibẹ̀ wọn. Olúmídé Babson, ẹ kú àbọ̀ o, ẹ kú múra ọ̀la. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní welcome sir, wọ́n ẹ̀yin náà ń kí o, kò lè jẹ́ mi.
Rúùtù, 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 Rúùtù yẹ má bàròdé o, Adéjùmọ̀.
Ẹ ti gbọ́, Ọ̀gíní Yétúndé, wọ́n ní àhélò Fisáyọ̀ ayẹyẹ, bóyá ayẹyẹ náà bá ayẹyẹ. Ọláyíwọlá àmọ̀wé, wọ́n ní keep up the good work, brothers. Ẹ ṣé, àwọn méjì náà ń kí wọn. Ẹ wọ́n gbà gbogbo Texas sir.
Àlàáfíà la wà.
Bàbá wa Àrẹ̀mọ Alfred Abiodun, wọ́n ní good. Mercy Nnamdi Gbẹ̀ngà Sọ́wùmí, ọmọ Ibo tó lè fẹ́ Yorùbá, ẹ kú àbọ̀ lórí ètò. Florence Fádípẹ̀, mo kí yín. Adékúnlé Adédèjẹ́ wo, àwọn èèyàn kan wọlé ni. Bàbá, ẹ jẹ́ sáré lọ sọ́dọ̀ àwọn ìbéèrè tó kù. Wọ́n ní ìlú wo gangan lẹ ti wá o? Ìpínlẹ̀ wo dẹ̀ nílùú yẹn wà? Orílẹ̀-èdè wo dẹ̀ ló wà? Torí àwọn kan ní Afghanistan lẹ ti wá.
Yeah, like I said, I'm from Ibadan, Oyo State, Nigeria. Wọ́n tún wá bí mi again sí Houston, Texas. After Ibadan, Houston tó ní mo claim báyìí.
Wọ́n ní Houston ẹnìkan Bàbá wa Adékúnlé Adédèjì, wọ́n bá yín wí o.
Ìbàdàn original.
Wọ́n ní San Antonio làwọn wà. Wọ́n ní kí wọ́n play fáwọn ní San Antonio.
Ẹ mo ṣì wá San Antonio bí oṣù mélòó kan sẹ́yìn náà. Wọ́n pè mí sórí aago láti.
Wọ́n ní kẹ́ ẹ pé àwọn sórí aago. Ẹ̀wò ká tó kúrò lórí ètò, á ju nọ́mbà wọn sórí aago tẹ́ ẹ máa get nọ́mbà yẹn. Roslyn Ṣẹwà, wọ́n láwọn méjèèjì làwọn bá wí pé alu good. Florence Fadípẹ̀, wọ́n ní hello, ẹ ṣeun. Ruth Ọlọ́dẹ Adéjùmọ̀, wọ́n ní ó máa ṣe kíni, ó máa gbó jìgìjìgì stick. Yéjídé Ọlábímpé, àwọn tá a jọ lọ pọ́lì Ìbàdàn nu, àwọn musician tó kọjá be careful, mo kí yín, ẹ kú àbọ̀. Mo kí gbogbo yín, gbogbo yín mo kí. Ẹ bàbá wa, wọ́n ní pé ẹ tó ọmọ ọdún mélòó o? Ẹlòmíì fẹ́ sọ èjì ẹ̀, wọ́n lẹ̀ tó ọmọ ọdún mélòó?
Ah, Máa ti gbẹ́nu wọ.
Bí 80 something.
Ọmọ 16 years ní mí. Ẹ̀rí mo ṣe tó look under 16.
Wọ́n ní under 16 làwọn o. Wọ́n ní under 16 làwọn. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ èjì wọn ò lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní under 16 làwọn. Báwọn ti gbẹ́nu wọ 16 years. Wọ́n ní ká ẹ sọ díẹ̀ lára àwọn iléèwé tẹ́ ẹ lọ o kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ orin.
Ah, mo máa kàwé díẹ̀ náà, a kà á níwọ̀nba ibi tọ́lọ́run ràn wá lọ́wọ́ dé. Mo bẹ̀rẹ̀ láti Salvation Army nìbàdàn, Salvation Army. Ìyẹn náà ń pè ní elementary.
Salvation Army. Ẹ mọ̀ bí tí yẹn gan wà mọ́ ń bàdàn.
Kúbe.
Kúbe.
Ní Total Garden.
Ṣé wọn àti ìtalẹ̀ bẹ̀? Ìbéèrè ni torí pàtẹ́ nìkan wá sórí ètò lọ́jọ́ ìmú wa béèrè pé school bo lẹ lọ, wọ́n wá dárúkọ school yẹn, wọ́n wá ní school yẹn kọ́. Wọ́n nígbà tí gómìnà kan wọ ìlú Èkó, wọ́n ló ti talẹ̀, ó ta ti school wọ́n náà kọ́lé bẹ̀ báyìí ni. Mo ní ẹ̀yin oṣù alumni, wọ́n ní ẹ̀yin, wọ́n ní kò jí nǹkan tó jọ bẹ́ẹ̀. Wọ́n yìí pé ṣé tiyín náà ṣì wà níbi tó wà?
Mi tẹ wà bóyá ó ṣì wà lọ́wọ́.
Ẹ̀rí pé ọ̀rọ̀ mi já náà.
Ó ti ṣe díẹ̀.
Ńgbà wá kó òǹkú bẹ̀ ńkọ́?
So ńgbà tí mo kúrò ń bẹ̀, mo wá lọ sí Ikolaba Grammar School. So from Ikolaba Grammar School yẹn, mo tún wá lọ Mount Olivet High School.
Ẹ bá máa gbóhùn sókè o, kó lè ká lè máa gbọ́ lórí rédíò wa.
Ní Bódìjà náà ló wà. Bódìjà, Ìbàdàn, Nàìjíríà. So ìgbà tí mo wá ṣe tán bẹ̀ yẹn, mo wá tún fò, mo tún lọ sí Federal College of Education Special ní Ọ̀yọ́.
Spẹ́ẹ̀tì kan ń.
A lọ kọ́ ní nípa iṣẹ́ orin, a dẹ̀ tó kọ́ pa àwọn àkàndá.
Wọ́n yẹn ń kọ́jú àwọn àkàndá.
Àwọn àkàndá yẹn.
Orí ló mọ̀ ṣe àṣẹ la o.
So ìgbà tí mo dẹ̀ tún wá kúrò ńbẹ̀, mo dẹ̀ wá wá sí Amẹ́ríkà ń bì.
Jésù lolúwa.
Mo dẹ̀ tún continue.
Ẹ wo ẹ̀yin èèyàn wa, mo ní ká introduce ara wọn lẹ́ẹ̀kan ni. Wọ́n kàn introduce ara wọn lẹ́ẹ̀kan, wọ́n kàn ní Délé Thomas gbérédé eré nìkan kọ́ náà ṣe o. Tí ẹ bá ń gbọ́ tí máa pariwo CEO mẹ́rin, ẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ rèé o. Ẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ rèé, CEO mẹ́rin. Àkọ́kọ́, God Exists Band, Délé Thomas ní CEO ẹ o, ẹ lè máa gbọ́, ẹ máa kọ́lẹ̀ ó de ní. Ẹ̀kejì, Délé Thomas Transportation. Ẹ wò ó, wọ́n láwọn èèyàn tó ń bá wọn wa Uber, wọ́n láwọn èèyàn tó ń bá wọn wa Lyft o. Ìwọ́n tó bá wọ sí Houston, Texas, tó fẹ́ mọ́tò, tó fẹ́ gbogbo ẹ̀, ìwọ́n yà pé Délé Thomas. Ìkẹta, Délé Thomas African Radio, Délé Thomas African FM Radio yẹn wà ní Houston, Texas. Ó di mẹ́ta. Ìkẹrin wá ń kọ́, Life Saver Health Incorporation, ibi tó yẹ pé wọ́n ti ń tọ́jú àwọn àkàndá èèyàn. Ẹ rọ́jú ọ̀rẹ́ mi tó ń dán.
Sùúrù ló gbà.
Sùúrù ló gbà. Olówó ìpariwo.
Sùúrù.
Olówó does not make a noise. Olówó ìpadà bí mi bá ogun.
Sùúrù ló gbà.
Wọ́n ní sùúrù ló gbà. Bàbá wa Samson Bámigbégbìn, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní bàbá ọlọ́jọ́ ìbí, ẹ kú àmójúbà twin brother yín o. Ooo, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun. God bless you. Ìbéèrè wa tó kù, bàbá wa, wọ́n ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin? Ẹ tí bá ní máa béèrè ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin nísìnyí báyìí, ẹ ẹ àti kíni, ok, iṣẹ́ orin nìkan lèmi wà béèrè. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin? Torí ìlú lọ́kàn wá lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí.
Ah, mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin, mo ti ń báwọn olórin kọrin káàkiri, play drums.
Ẹ máa lu drums náà?
Yeah, mo lè play drums.
Àti talking drum àti drum set.
Drum set mi lè lu gángan. Mo lè play trumpet.
Trumpet, wọ́n làwọn fọn trumpet òun lẹ́ ń gbọ́ yẹn o.
Mo bẹ̀rẹ̀ láti orí vocals.
Ah, àwọn tó máa ń gbókù ẹ̀ nìyẹn, tó máa ń tẹ̀lé MIC pánápánápánápá.
Àwọn ìgbà yẹn mo join brigade, boys brigade. So then mo máa ń bá àwọn olórin káàkiri, kọrin káàkiri, lu ṣẹ̀kẹ̀rẹ̀, lu gbogbo ẹ̀ káàkiri. So but ibi tí mo ti bẹ̀rẹ̀ gangan ní church mi, ní Methodist Church.
Níbo nìyẹn wà?
Bódìjà nígbà.
Methodist Church Bódìjà tó wà ní ojú orin yẹn lójú yìí tì báyìí. Mo mọ church yẹn.
Yeah, mo bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi márùn-ún kan tó yẹ pé wọ́n ń kọrin gbà yẹn, wọ́n jọ dá group yẹn sílẹ̀, wọ́n pè wọ́n ní Tattoo Divine Beats.
Tattoo Divine Beats.
Beats. So ìgbà.
Ìgbà yẹn ni mo wá bẹ̀rẹ̀ sí, mo bẹ̀rẹ̀ látòrí ṣẹ̀kẹ̀rẹ̀. Látòrí jẹ ṣẹ̀kẹ̀rẹ̀, mo graduate lọ sórí conga.
Sórí conga.
Látòrí conga, mo wá graduate lọ sórí drum set.
Drum set.
So látòrí drum set ṣá, mo tún lè play trumpet.
Trumpet.
Látòrí trumpet náà, mo wá tún bẹ̀rẹ̀ sí play piano.
Wọ́n lè máa ń tẹ gìtá náà.
So ìgbà tí group yẹn, a máa ń lọ show káàkiri, wọ́n mọ̀ ọ́ dáadáa nìbàdàn nígbà yẹn, a máa lọ Èkó, lọ everywhere. So ìgbà tí group yẹn, àwọn márùn tó wá dá group yẹn lẹ̀, wọ́n ní mọ́, wọ́n ní kíní kan lè ṣeré fún.
Ogún ọmọdé ìṣeré fógún ọdún.
So oníkálukú wọn wá pínyà.
Ṣé èyí wọ́n má rí gbà wọn? Torí gẹ́gẹ́ bó ṣe sọ̀rọ̀ lórí ètò níjẹta, tó bá ti di pé ọ̀rẹ́ méjì jọ ń rìn tí wọ́n ti má rì, ọjọ́ tí kan bá má rì báyìí, ọjọ́ ìlẹ́rìí wé ilé ọ̀rẹ́ mi jìnnà lẹ́ bá wa gbọ́. Ṣé èyí marriage ló kó wọn yà? Marriage ni.
So mo wá ṣàtẹ̀lé Ìkànnù wọn.
ìkànnù wọn.
Èèyàn wọ́n pè ní à ń pè wọ́n ní Uncle Táíwò Ọmọ́túndé. So ọ̀dọ̀ Táíwò Ọmọ́túndé yẹn mo wá wà náà tí mo fi máa ń lọ bó lórin káàkiri. Mo bá Rẹ̀mí Ọlábánjí, wọ́n wà ní poli.
Ayé yìí mà dára púpọ̀ o.
So then gbogbo ìgbà tí mo wà ní college, èmi mo máa ń lead the school band. So ìgbà tó wáyá, mo ṣàwà lọ́dọ̀ ọ̀gá mi yẹn, àwọn ni mo lè pè ní ọ̀gá mi gan-an.
Torí bẹ́ẹ̀ sì ń bọ̀ lórí ìyún, ṣùgbọ́n ẹ ti mú pọ̀ mọ́ báyìí, ọdẹ ẹ máa sọ lọ.
Ọ̀dọ̀ mo wá wà títí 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 di 1994.
Jésù.
1994 yẹn, ó wá yẹ ọ̀gá mi yẹn, ó yẹ kán lọ play bí kan, but àwọn ẹni yẹn, àwọn ti wà booked. So nígbà tó ti wà booked yẹn, àwọn ẹni yẹn wọ́n wá contact mi pé, ah, ó yẹ kémi náà lè play now. Ẹ̀rù wá ń bà mí pé ṣé màá lè ṣe báyìí. Ìyẹn ló jẹ́ first show tí mo kọ́ ṣe ní December Ní December 1994, December 26, ẹni ẹ ṣe birthday ẹ̀.
Ẹ̀kọ́ máa ṣe 1994. Ẹ bá gbóhùn sókè wá bá ní ẹ ti ń lò ó.
Ẹni ẹ ṣe ọjọ́ bí ẹ̀. So that was my first show tí mo kọ́ ṣe. Mo dẹ̀ ṣe, inú wọn dùn, wọ́n jó, èmi náà wọ́n á wò pé, ah, So mo lè ṣe báyìí.
So mo lè ṣe báyìí.
Àtìgbà yẹn ni mo ṣe bẹ̀rẹ̀ band ní 1994.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ̀yin èèyàn wa, ó lẹ́ ń gbọ́ yẹn o. Wọ́n láwọn tí kọ́kọ́ máa ń lè gbókú ẹ̀ kiri táwọn fọn trumpet.
A máa ń wá party káàkiri ńgbà yẹn, nígbà tá a ṣe gbókò pánpánpánpánpán.
Ẹ mọ̀ wo newspaper àbí táwọn obituary bá wà.
So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ wo àwọn èèyàn kan wọlé, wọ́n wọlé, ẹ̀jẹ̀ sáré lù wọ́n lọ́gọ ẹnu. Adéṣọlá Adéníran Akíṣọlá, mo kí yín o, ẹ kú àbọ̀. Alẹ́gẹ́sẹ̀ Rifat, mo kí yín, ẹ kú àbọ̀. Abíọ́lá Charles, òyìnbó olórin, òyìnbó olórin, ẹ kú àbọ̀ o. Ọláyínká Bello Ìlọ̀rí, Ọláyínká Bello olórí, mo kí yín o. Wọ́n ní hello all the way from Chicago town, ẹ kú àbọ̀, bó oníṣẹ́ wà. Ọ̀túnba Olúyinká Wàhídì Nurudeen, mo kí yín, gbogbo yín mo kí. Káyọ̀dé Abọ́yadé.
Àwọn ẹ̀gbọ́n mi nìyẹn nìbàdàn.
Káyọ̀dé Abọ́yadé.
Tẹ bá ń gbọ́ Sake.
Àwọn tiwa tájọ lọ poly nù.
Abọ́yadé.
Àwọn tájọ lọ poly nù.
Ara
Káyọ̀dé Abọ́yadé, ẹ̀ Dáyọ̀ Agbọ́lá yín náà rèé o, pẹ̀lú Délé Thomas alóyin lóhùn. Yes.
Gọ́sàpù náà láti
Gọ́sàpù, Gọ́sàpù eye, àwọn ti Atlanta, gbogbo yín mo kí o, ẹ kú àbọ̀ sórí ètò. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan ṣoṣo tó wà ní UK, bó o ní ìyàwó rẹ̀ ń kọ́, bàbá tí mẹ́rin, ẹ kú àbọ̀ o, ọkọ̀ adémi ni. Wọ́n ní ẹ kú àlejò. Demidok Odùtáyọ̀, wọ́n ní a mọ̀ kí yín o. Ọ̀gíní Yétúndé ó ní wá o, gbogbo nǹkan tẹ́ sọ yìí, ó ní that was what we call psychologists call multiple intelligence. Fọfẹ́ràn mi, òyìnbó ní keyboard, arákùnrin lè tẹ̀yàn mọ́ piano. Fọfẹ́ràn mi, ẹ kú àbọ̀. LLL lára làwọn àlàsísì, àwọn tèmi láti UK nìyẹn, ẹ kú àbọ̀. Wọ́n ní gbogbo lé ṣé àlàáfíà ni ẹ̀wọ́, àlàáfíà ní bá wa. Kànmí Sam Túyì, àwo Buhari, arákùnrin Buhari, ẹ̀wọ́ wọn bọ̀ ní wọ́n bọ̀ party lọ́la. Kànmí Sam Túyì, àwo Buhari ni. Délé Thomas rèé o, òun ló máa gbó jìgìjìgì fún wa lọ́la. Lára làwọn àlàsísì, ẹ ṣé, ẹ ṣé, gbogbo yín la kí. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, bàbá tí a ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington àti Baltimore, president wa nìyẹn. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, bàbá o, olóyè wa ọ̀la rèé. Délé Thomas láti Houston, ó ti balẹ̀ látòní. Ọ̀la máa ṣá pérépéré, ọ̀la máa latanbọ̀gì, ó máa ṣá propro, ó máa ṣá propra àti ń gbọ́. Ogochukwu Peter Conway, MC Peter, I called you, you didn't respond.
You have to be at my birthday tomorrow, understand? Call me after the show. You have my number. Ogochukwu Peter Conway, call me. Abe show. Ee, àwọn presenter tó mòye ní owó kan rọ wọlé ni. Ẹ kú àbọ̀, gbogbo yín la kí. Ẹ wo, ẹ jẹ́ dúró béèrè béèrè tó kù lọ́wọ́ bàbá wa. Ẹnìkan wọlé síbẹ̀ ń wo. Ọlárẹ̀wájú Ọlá, mo rí yín o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Bàbá wa, wọ́n ní ṣé ẹ ti gbéyàwó?
Ah, ìyàwó wà.
Wọ́n níyàwó wà o, ẹ ti gbọ́ yẹn. Wọ́n nígbà wo lẹ gbéyàwó àti ìbéèrè lọ́mọ lọ́wọ́ yín? Ah, ẹ rárá, ṣe wá bẹ́ bí ọ̀yà báyìí náà.
Ìyàwó wà.
Wọ́n nígbà wo lẹ gbéyàwó? Kẹ́ ẹ sọ date fún wa. Wọ́n fẹ́ mọ̀ bóyá ẹ smart tọ́lá lẹ́yìn olórin ẹ̀yìn rántí ìjà ọ̀tẹ̀ wá gbéyàwó.
2002.
Month wo, date wo?
September 14. Mo rántí dáadáa torí pé ìjọ ọjọ́ bí mi náà ni mo ṣe.
Wọ́n ní September 14, 2002. Òun lẹ́gbọ́n yẹn o. Adédìkẹ́ Ajíbádé Abọ́dìṣàdé, aya Mr Tóyìn, gbogbo yín là ń retí lọ́la. Olórin wa ti dé o, ó ti wọ̀lú. Ẹ bá rí jet Trump ló wá drop ẹ̀ wájú ilé wa bí mi ṣe wà pé jet lè gbọ́ wájú ilé wa. Mo rí ọ̀sọ̀ kalẹ̀ báyìí, mo ní ó ti dé, ó ti wọ̀lú o, ó ti wọ̀lú. Wọ́n ní ìyàwó mélòó lẹ ní, bàbá wa?
Ọ̀ kì í ka ìyàwó.
Ọmọ wọn yìí ká o, ó dojú ẹ̀. Ìyàwó ẹ̀ lẹ́ni, bàbá?
Olórin kan ní everything na double double, bí ìyàwó.
Single ni. Bàbá wa ní ìyàwó kan ṣoná ní o. President ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, wọ́n ní Délé Thomas, nǹkan àbọ̀ sí àdúgbò ríà o, bàbá rẹ̀ á gbé o.
Kábíyèsí o, bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, lágbára Ọlọ́run lọ́la àárẹ̀ra.
Ọ̀ṣọ́bùkọ́lá. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó sà, Délé ti bú Jẹ̀ṣà kẹ́ ẹ tó dé o. Ó ní àwọn Ìbàdàn náà kó Jẹ̀ṣà lẹ́rú, èmi ò dẹ̀ gbọ́nù tàn rí. Thomas ló dẹ̀ ń jẹ́, àwọn ọmọ ẹrú Abẹ́òkúta ló máa ń jẹ́ Thomas.
Sùúrù ló gbà.
So tó bá dọ̀la, wàá sọ tẹnu rẹ àwé, wàá sọ tẹnu rẹ. Wọ́n wá ní iṣẹ́ ti bímọ bàbá wọn, tó bá rí bẹ́ẹ̀, ọmọ mélòó lẹ ti bí? Kẹsàn fún wa, ọkùnrin mélòó, obìnrin mélòó?
A bí ọkùnrin, a dẹ̀ bí obìnrin.
Àwọn ní mélòó lọmọ? Ayé àtijọ́ náà ni wọ́n kọ́ ọmọ fọlọ́mọ wọn kà l'Amẹ́ríkà tó lóun náà fi ń file tax. Ẹ mọ̀ ṣàkárà, ọmọ mélòó lẹ bí?
A bí ọkùnrin tó jọ mí dáadáa, tó bí obìnrin tó jọ mí dáadáa.
Wọn àjọ tenant yín, ẹ̀yin náà jọ. Mélòó lẹ fẹ́ bí sí?
Ah.
Ẹ ti hang boot.
Àti àǹgẹ̀.
Àwọn òkè o, tí Olúwa nínú àti ẹ̀kún rẹ o. Wọ́n ní níbo àti ẹ̀ Houston dollar náà ń gbé lọ́wọ́lọ́wọ́, wọn ò ní béèrè béèrè yẹn, wọn ò ní béèrè béèrè yẹn. Wọ́n ní àwọn ìlú wo lẹ ti rìnrìn àjò lọ, tó rà mọ̀ pé ẹ̀yin olórin ẹ̀ lè ṣe mọ́rìn. Wọ́n ní àwọn ìlú wo lẹ ti rìnrìn àjò lọ àti orílẹ̀-èdè, ẹ sọ gbogbo ẹ̀ fún wa.
Ah, mi lè ká o, because l'Amẹ́ríkà ẹ̀ gan lọ́tọ̀.
Ẹ jẹ́ ká wà pé Amẹ́ríkà ẹ̀yọ kan, ẹ ti rí ogun tó wà ní Amẹ́ríkà tán, àwọn yòókù kan.
Mo ti dé àwọn African countries, mo ti dé Ghana.
Ẹ dé Ghana.
Mo dé Togo.
Wọ́n dé Togo.
Mo dé Cameroon.
Wọ́n dé Cameroon.
Mo dé Côte d'Ivoire.
Wọ́n dé Côte d'Ivoire.
Ah, mo dé Sierra Leone.
Wọ́n dé Sierra Leone. Ok, Áfíríkà nìyẹn. Ẹja tún mú European Union.
Mo dé Germany.
Wọ́n náà wọ́n dé Germany.
Mo dé London.
Wọ́n dé London.
Mo dẹ̀ dé
Bẹ́ẹ̀ dárúkọ Canada, ọ̀tún dárúkọ Canada last week àbígbò.
Canada, mo dé Canada.
Ẹ wo Afghanistan gan, wọ́n ti lọ kọ́ níbẹ̀.
Ah, mi ò tí ì lọ. Ẹ bá pè mí mi wá.
Ṣé àkílódé sábẹ́ fún yín ní billion dollars ẹ lọ. Alẹ́gẹ́ Sherifat, wọ́n ní ọlọ́jọ́ ìbí tó ṣá prápra, ẹ̀wò ṣá prápra àti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀dẹ̀ látòní lọ. Kọ́lápọ̀ Ọlámilérè, ẹ̀kú àbọ̀. Délé Thomas rèé o, àwọn làlejò wa lórí ètò lónìí. Àwọn náà máa kànlù sí wa nídìí lọ́la ní bẹ́ẹ̀dẹ̀ baba ló ń ta ẹ. Délé Thomas, àwọn olóyin lóró. Wọ́n ní àwọn album mélòó lẹ ti ṣe sà? Album yìí ara ọmọ ìpín kan là ń gbọ́ yìí. Wọ́n ní mélòó lẹ ti ṣe tabakàdé ní àtẹ̀jì?
Mo ti ṣe bíi mẹ́fà báyìí.
Mẹ́fà. Bàbá wa làwọn ti ṣe album mẹ́fà mẹ́fà, six. Hey, Olódùmarè! Wọ́n ní iṣẹ́ mìíràn wo lẹ lè ṣe lẹ́yìn orin tẹ́ ń kọ yìí?
Kò síṣẹ́ tí mi lè ṣe àfọlè.
Wọ́n ní kò ṣiṣẹ́ táwọn ò lè ṣe o àfọlè. Kẹ́ mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní wọ́n ní transportation company, mo ní wọ́n ní healthcare, mo ní wọ́n dẹ̀ tún ní radio station lẹ́yìn orin tá ń kọ. Kẹ́ ẹ lè mọ̀ pé kò ṣiṣẹ́ tí wọ́n lè ṣe. Ó lè nìkan láwọn ò lè ja o, gbogbo iṣẹ́ náà lè ṣe. Ẹ̀yin ẹ̀ lè tún lè ṣe home improvement?
Mi good nínú ìyẹn, but mo lè ṣe díẹ̀ níbẹ̀.
Ṣé èyí pẹ́ yín ìròyìn bàbá?
Òtútù ọ̀dọ́ yìí pọ̀ ni. Kò dàbí ti Texas.
Ok, wọ́n ní Texas dàbí Nàìjíríà bí?
Bẹ́ẹ̀ni.
Èyà Maryland lẹ́wà yìí o. Adébímpé Gíwá Fádélé, borí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní hello o, wọ́n ní hello, wọ́n ní hello, ẹ kú àbọ̀. Wọ́n ní oúnjẹ wo lẹ fẹ́ràn jù, tó yẹ pé oúnjẹ tẹ́yìn like jù, tó yẹ pé ah, ok, oúnjẹ mo fẹ́ rèé, oúnjẹ wo lẹ̀yin fẹ́ràn jù?
Oúnjẹ tí mo fẹ́ràn jù, dòdò àtẹyin.
Dòdò àtẹyin, ó lẹ́gbọ́n yẹn, wọ́n dòdò àtẹyin, dòdò tó ní yẹ̀rì nídìí ìyẹn náà pé dòdò àtẹyin. Bàbá Sàlá ló sọ bẹ́ẹ̀.
Like ọbẹ̀ ẹ̀fọ́ ẹlẹ́gùsí.
Wọ́n láwọn like ọbẹ̀ ẹ̀fọ́ ẹlẹ́gùsí, òun lẹ́gbọ́n yẹn o.
Wọ́n wá ro àmàlà tó fẹ́lẹ́.
Kán ro àmàlà tó fẹ́lẹ́ sí i.
Àti bá rí àbùlà, gbẹ̀gìrì àti ewédú.
Wọ́n ní àbùlà, gbẹ̀gìrì àtẹwédú. Ìyá wa Rúùtù Ọládé Adéjùmọ̀, òun lẹ́ ń gbọ́ yẹn o. Wọ́n ní àmàlà àti ẹ̀fọ́ ẹlẹ́gùsí tàbí àmàlà àti gbẹ̀gìrì àtẹwédú ní àbùlà, òun lẹ́ ń gbọ́ yẹn. Kẹ́ẹ̀dẹ̀ ìmọ̀ ìtẹ́ ṣe ń bẹ̀, ìyá wa Rúùtù Ọláìdé. Bàbá wa, wọ́n ní oúnjẹ wo wálẹ̀ fẹ́ràn, torí mo lábúrò kan tó yẹ pé tóyìnbó ò bá ní bínú, ó lè jọṣẹ. Oúnjẹ wo lẹ̀ yóò like ti yín?
Oúnjẹ tí mi like rárá rárá, tí mi tiẹ̀ like rárá rárá, wọ́pọ̀.
Ẹ̀yọ̀kan ẹ̀yọ̀kan la fẹ́ kẹ́ ẹ sọ, tó yẹ pé wọ́n ti tẹ́ni ẹ bá gbé lẹ́nu, èmi kọ́ ló gbélé fún, àbí mo ti jẹ́ ni. Irú oúnjẹ wo ni?
Mi like ìrẹsì.
Bàbá wa láwọn ò like ìrẹsì o. Òun lẹ́gbọ́n yẹn, wọ́n láwọn ò like ìrẹsì. So ẹ̀yin tó bá fi ṣe wọ́n lálejò, ẹ má fún wọn rẹsì o, wọn ní jẹ́ bẹ́ẹ̀ fi ràn wọ́n gan wọn ó bí ẹyin. Mo rí yín bẹ́ẹ̀ yẹ wọlé o. Princess Ọláyíwọlá Yèyé Kájé rọra Oyèyẹmí, mo kí yín o. Olórí Foster, mo lẹ́yìn náà o. Wọ́n ní Délé ti dé o, Délé ti dé, Délé ti gbórí wọlé, ó ti wọlé gbìgì.
Àti dé o.
Ẹ̀hẹ́n, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní noted. Ọmọlára Elúdóyin, ọmọ Ìbàdàn tó lọ fẹ́ wọn nífẹ̀ẹ́, ẹ kú àbọ̀ o, ọmọ wọn lálẹ́ gógó Ìbàdàn. Sisi Karo, ẹ kú àbọ̀ sórí ètò. Délé Thomas rèé gbójìgìjìgì lọ́la, ẹ wo ó máa ṣá propro. Choir mistress wà nù, ẹ bá ń kí wọn. Àwọn náà choir mistress church wà nù, ọmọlára Elúdóyin.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Wọ́n ti ẹ ti ríra yín rí.
Bẹ́ẹ̀ ni, ṣó ń gbá yágíyágí mẹ́ẹ̀?
Wọ́n ló tó ń gbá yágíyágí àti bọ̀dá dàpọ̀ náà ńkọ́. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa. Ẹ wò pẹ́sẹ̀ ẹ ti fẹ́ tán, kálẹ̀ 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 tètè kẹ fún wa lórí díẹ̀. Wọ́n ní ọjọ́ wo nínú yín dùn jù rí nílé ayé yìí tẹ́lẹ̀ sọ pé ah, ọjọ́ tínú mi dùn jù rèé rèé, ọjọ́ wo ni?
Ìjọ́ tí mo inú mi dùn, ìjọ́ tí mo gbéyàwó.
Òun lẹ́gbọ́n yẹn o. Bíbélì ní ẹ̀ ń bá ti fẹ́ yàwó, ó bá ti rí yàwó gidi, ó ti rí ojú rere lọ́dọ̀ gbà, ó ti rí ojú rere gbà lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n lọ́jọ́ táwọn fẹ́ yàwó nínú àwọn dùn jù, bẹ́ẹ̀ ni òun lẹ́gbọ́n yẹn.
Then, ìjọ́ tí mo lọ show kan ṣe pé show yẹn, mo pa owó gidi ńbẹ̀.
Jésù, Jesus, Jesus.
Wọ́n fi, in fact, show yẹn mi gbowó gidi tí mo fi lọ.
Ẹ lọ show.
Bọ̀ ìgbà
ìgbà ẹ̀pà kìíní kan owó náà pè é.
Àkàwó kàwó kàwó kàwó, mo wá rò pé ah ah, Inú mi dùn.
Jésù. Lẹ́yìn wá pè mí kí wọ́n bá yín ká, èmi á máa kawó, èmi owó ká. Ó lẹ́gbọ́n yẹn o. Wọ́n níjọ́ àkọ́kọ́ lọ́jọ́ táwọn gbéyàwó, táwọn gbé ìyàwó táwọn rè àkìló, kí wà ló dé, kí wà ló dé, ah, eli kàbíkàbí, ẹ ṣọ́ra yín o. Wọ́n ní ọjọ́ kejì lọ́jọ́ táwọn lọ ṣóò, táwọn pawó, páwọn ò tiẹ̀ àwọn ò gbowó mọ̀ọ̀chì fún ṣóò yẹn, ṣùgbọ́n àwọn pawó tó kọjá bìkíáfù. Wọ́n ní ọjọ́ wo wá lóore pé nígbà kejì tínú yín dùn náà, nígbà kejì, ọjọ́ wo ni?
Ah, ìjọ yẹn, show náà ni adé pàṣẹ ìjà yẹn máa ń lọ rent irinṣẹ́.
Ṣé lamẹ́ríkà ni àbí Nàìjíríà?
Ní Nàìjíríà.
Nàìjíríà, ok.
Onírinṣẹ́ wá disappoint, so àwọn tó dẹ̀ fẹ́ ṣe party ń pè.
Onírinṣẹ́ disappoint.
Ó yẹ ká ti bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn èèyàn ti jókòó.
Ṣé iṣẹ́ ọ̀dọ̀ Asọ́lẹ̀mù lẹ́sìn ọgbà gbà?
Party. So mo wá wò pé ah, irú wàhálà ò lélẹ́yìí, ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́.
Ìyá, ìbéèrè kan wọlé láti ilé o, látọ̀dọ̀ ìyá wa Ruth Ọláìdé Adéjùmọ̀. Wọ́n ní báwo ni ìyàwó yín ṣe máa ń fì tí ẹ bá ń gbó jìgìjìgì pẹ̀lú obìnrin mìíràn lójú agbo?
Ah, ah, nígbà tó ti mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe nìyẹn, àtijọ́ wà àti pẹ́ láti 2002, kéèyàn jẹ́ wàá sọ pé ń sìn, so kéèyàn wá ti understand ọkọ ẹ̀, tó lè understand ìyàwó ẹ̀, kò sí wàhálà. Even Sí bọ́n ṣe lè ṣe náà, ó ti mọ̀ pé ṣé tá à ń ṣe.
Pé iṣẹ́ tá à ń ṣe náà ni wọ́n bá gbójú káfí báyà gbó jìgìjìgì, káfẹ́yìn gbó jìgìjìgì.
A ti lọ ṣeré nìkan tó yẹ pé bíyàwó tó ṣe wọlé, ẹ mọ tí wọ́n máa ń jókòó ọ̀pá àtìyàwó.
Sájúbọ̀ Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dẹ̀ máa wọ aṣọ tó máa ń wọ̀.
Tó máa ń wọ̀, tó máa ń ṣígbà yálẹ̀.
Tó máa ṣe bákan bákan bákan.
Jésù.
Tí mo ní tí mo bẹ̀rẹ̀ sí kọrin báyìí, tí mo ṣe báyìí, tí mo ní bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Kòjó.
Kójó.
Ó bẹ̀rẹ̀ báyìí, ó bá dànù.
Tó bẹ̀rẹ̀ báyìí, kíní yẹn kàn ṣe kù.
Ó kàn dànù ni. Jésù, Jesus, Jesus.
So iwájú mi ni kò dẹ̀ sí, màá rí náà ni.
Ẹ ò ní náà ni.
So, ṣùgbọ́n sùúrù náà ni.
Èyà. Ṣùgbọ́n ọmọ náà lẹ́yìn.
Evangelist.
Evangelist, evangelist.
Mo kàn rọra gbójú mi kúrò bí àwọn tó dẹ̀ ń bá a jó, wọ́n bá a sáré fi ọwọ́ kó padà sí.
Kódà gan wọ́n ní Bíbélì ní Wọ́n tó bá rọ́mọge tó fà lẹ́ẹ̀kan tó wò ó, ìyẹn tí ìṣẹ̀ṣẹ̀ tó bá wò ó lẹ́ẹ̀kejì.
Mélòó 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 la fẹ́? Christian Soyeyiola láti Dublin, ẹ ṣé gan.
lórí kíní. Àwọn tí wàá ń gbórí wọlé o.
Àwọn tí wàá ní Dublin yẹn, wọ́n ṣọjọ́ òbí wọn náà láìpẹ́ yìí.
Èyà.
Ìgbà tá a lọ Dublin, tá a lọ London, àwọn ló tọ́jú wa.
Èyà.
Náà, Bọ́láńlé wa Michael Thomas, àbúrò mi láti Èkó. Ẹ ṣeun gan, gbogbo wọn náà ló wà lórí ìlà.
Aṣíwájú Ayọ̀dèjì, thank God, ọdún ọdún wọlé, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ lórí ètò. Angel Angel bákan náà, mo rí yín, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, wọn ní good question. Yá wa ẹ̀rí ìrìn kan nínú ọ̀rẹ́ mi wọ́n dùn sínú. Ó ní good question, ìbéèrè tán béèrè yẹn. Wọ́n á ní thank you my brother, gbogbo UK ń kọ́ sà. Adéwálé ẹ̀ wọ́n sáàdì Adéwálé ẹ̀ ó bá yín lọ́nu, ó bá yín lọ. Kọ́lápọ̀ Ọlámilérè, mo kí yín o, ẹ kú àbọ̀. Ìbéèrè wa tá a tún fẹ́ béèrè, wọ́n ní lọ́jọ́ iwájú, ta lẹ̀yin fẹ́ jọ tẹ̀ wò pé I want to be like so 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 and so? Ẹ má yẹ pé fẹ́ jọ Jésù o, ẹ má yẹ fẹ́ jọ Jésù. Ta lẹ́lẹ́ fẹ́ jọ lọ́jọ́ iwájú?
Wẹ́, gbogbo àwọn tí ó ń ṣe nǹkan tó dáa mo fẹ́ jọ.
Bíi Ẹnìkan ẹnìkan ẹ ṣọra fẹ́ ẹnìkan.
Mo like ọ̀gá mi, Uncle Táíwò Ọmọ́túndé.
Wọ́n ní níjọ́ iwájú àwọn fẹ́ jọ ọ̀gá àwọn táwọn ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Bàbá wa Táíwò Ọmọ́túndé, Ìbàdàn náà wà, Bódìjà mọ́rántí.
Tiwantiwa ti ṣe.
Tiwantiwa. Wọ́n ní tiwantiwa ti ṣe àwọn ẹbí jọ wọ́n. Òun lẹ́gbọ́n yẹn o. Adéwálé Ọlọ́lá, mo ní oyè béèrè ọ̀nà mi. Ọjọ́ tó ń kọ́ ọ̀nà mi bá mú ọ, àánú ẹ ṣe mí. Ọ̀nà mi wà lálàáfíà, go and sit down. Alájà rí sí Ṣọ́fọlá hàn, akínyìn o, bòrìtẹ́ wọlé, ẹ kú àbọ̀. Bàbá wa wọ́n ní níjọ́ iwájú, irú èmi báyìí mo ní fẹ́ jẹ, bá kọ́ jẹ senator, mo á lọ jẹ president orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kílẹ̀ yín rò pé ẹ fẹ́ dì níjọ́ iwájú, kílẹ̀ fẹ́ jẹ́ níjọ́ iwájú?
Mi ní èròǹgbà bóyá mo fẹ́ di president àbí ọ̀hún kí nǹkan ṣáà tí kọ́lọ̀ ti fún mi lálàáfíà àtẹ̀mí gígùn, kí n dẹ̀ ní ìwọ̀nba owó tí màá enjoy títí dalẹ́.
Wọ́n láwọn ò fẹ́ di nǹkan o, pé Délé Thomas yẹn làwọn ṣáà fẹ́ máa jẹ́ Délé Thomas gbó jìgìjìgìjìgìjì. Oyè wọlé ọmọlẹ́wà Tèmítọ́pẹ́, ẹ kú àbọ̀ sórí ètò. Òyìnbó olórin ní Baltimore, mo rí yín o, ẹ kú àbọ̀. Délé Thomas rèé lórí ètò, wọ́n ti wọlé.
Ẹ kú lé o.
Wọ́n ń wọlé, ẹ wò ó lọ́la, wọ́n máa gbó jìgìjìgì lágbo baba ló ń ta. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé o, lágbo baba ló ń ta ni. People encourage people, ibẹ̀ ló ti máa ṣẹlẹ̀ lọ́la. Ìbéèrè wa tó tún súnmọ́, wọ́n ní níjọ́ wájú, ta lẹ̀yin rò pé ó wù yín láti fojú kàn, pé lágbájá kan wá ń ta, ẹ fẹ́ lọ rí, ta lolúwa rẹ?
Gbogbo àwọn tó bá ti ṣe nǹkan dáadáa.
Bíi ta ni? Ẹ máa lo ẹ máa dárúkọ pé gbòógì pé àbọ̀fẹ́ fojú ẹnìkan wá lọ́jọ́ òun, ó lóun fẹ́ fojú kan Trump. Mo ní kí ló dé? Ó lóun fẹ́ sọ fún Trump pé kó fún gbogbo ọmọ Nàìjíríà níwèé. Ta lẹ̀yin fẹ́ rí ti?
Mo ṣe sọ náà, kò àwọn tó bá ti jẹ́ irú èèyàn tí mo jẹ́, mi ò.
Kò sẹ́ni tó wù yín láti fojú kàn.
Kò, I mean, I just want my life to be okay.
Ẹ fẹ́ rí anybody? Ká ní Elizabeth wọ́n báyìí pé wọ́n fún yín láàyè láti lọ rí, ẹ fẹ́ rí? Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú ẹ̀.
Kò sí ìwọ̀n tó kàn mí.
Kó mọ ọ̀fọ̀ àwọn chọ́ọ̀ṣì gbẹ̀gì kí kálukú kẹ́gbẹ̀ẹ́ dání. Wọ́n ní kò sẹ́ni tó wù àwọn láti fojú kàn o. Ó dáa. Wọ́n á dá béèrè léyìí pé ìlú wo ló wá wù yín jù láti lọ? Tó wá sọ pé opportunity ẹ̀ sílẹ̀ lónìí báyìí, ìlú wo lẹ fẹ́ lọ? Àgbẹ̀, ẹ lọ sí London, ẹ lọ sí Germany, ẹ lọ Canada, ẹ lọ sí South Africa, ẹ lọ káàkiri. Ìbò ló wù yín tẹ́ tún fẹ́ lọ?
Ah, mo rò pé ìbéèrè yín yẹn ó lágbára díẹ̀ because Kò sí ìlú tí mi ti fẹ́.
Gbogbo ìlú ẹ ti dé tán. Jerusalem ńkọ́, ẹ lọ?
Mi ti dé Jerusalem.
Bẹ̀bẹ̀ kò wù yín láti lọ?
Nígbà tásìkò ẹ̀ bá dé, kò tí ì wù mí tásìkò ẹ̀ bá dé.
So kò sí ìlú tó wù yín láti lọ báyìí tẹ́ bá lọ opportunity ẹ̀?
Because gbogbo ìlú náà láti fẹ́ dé tán 100%.
Òun lẹ́gbọ́n yẹn o.
Amẹ́ríkà yìí dẹ̀ ni nígbà tí mo wà Nàìjíríà ló wù mí
Ló wù yín láti wá ẹ̀dẹ̀ tí wà ní Amẹ́ríkà báyìí, ibẹ̀ lẹ́sìn wà ń gbé, so kò sí ìlú tó tún jọ yín lójú tẹ́ fẹ́ lọ mọ́.
Kò sí ìlú ọ̀, because mo lọ lu ògòlù káàkiri, kò sáyọ, kò síbi tó dàbí ibi tí mo wà.
Ibi tẹ́ wà yìí. Ẹ lẹ́gbọ́n yẹn o. Ẹ wọ́n ní ẹ máa kọrin ìṣẹ́jú 2 péré, ìṣẹ́jú 2 péré, ẹ máa kọrin ìṣẹ́jú 2 péré fún wa, ká wá mú ìbéèrè méjì tó kù ká fi round ètò nílẹ̀. Ẹ tẹ́ bá wojú aago yín, ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé pápápá la ṣe lónìí. Aago 2 ó kù ìṣẹ́jú 3 báyìí. Ẹ rí i pé n ò tí ì fi kéde wa kankan sí ẹ kó ló pé bàbá wa kọrin n ó dọ́dọ̀ àwọn oníkéde wa o, torí pé ibẹ̀ láti rówó tá a fi ń ra data, ibẹ̀ láti rówó tá a fi ń ṣe ná, ibẹ̀ láti rówó tá a fi ń ṣe. Ẹjẹ́ sáré dọ́dọ̀ àwọn oníkéde wa, àwọn èèyàn wa, ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, ó dà lálẹ́ wù, lálẹ́ wù, lálẹ́ wù, let's go there.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àtúntà rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn, Dayo Agboola audio radio TV, the ultimate in audio visual ni. Abdulsalam Suliat Bọ́láńlé, mo kí yín o, ẹ kú àbọ̀. Victor Jamite bọ́lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ṣáàfíà lẹ́wà. Ẹ wo hip hop rẹ̀ by Délé Thomas.
Juju hip hop style, get well, sábà tọmọdé, put on your dancing shoe, make you wanna face now. Baby, keep it up, party ṣeré, that's why it's not the to maintain if you wanna celebrate, 'cause juju music has come back to stay. Yeah. Say juju is there, that's why you go back to try
Mo ò mórí ń.
Juju we never there.
Àwọn nìkan náà mo rí yẹn, ọ̀rẹ́ yẹn ń dakọ̀.
Say juju is there, that's why you go back to try to return there. Juju we never there. We got the voice and the cause we don't love them. If you don't know, you got to know.
Ṣé tẹ́ ẹ̀ bá ti gbélé tẹ́lẹ̀, ẹ kàn sí mi lẹ́yìn ètò, mo fún yín ayé.
Bínúbínú kó máa bínú.
Ẹ gbọ́.
Pẹ̀gànpẹ̀gàn kó máa pẹ̀gàn. Alẹ̀ alẹ̀ kó máa halẹ̀. Ṣìkàṣìkà jáwọ́ nínú ẹ̀. Nínú rẹ̀ tó fẹsẹ̀ halẹ̀. Kí ni yóò fọlọ́wọ́ rẹ̀ ṣe? Ìtàkùn tó ní kẹ́rin máa gòkè àlọ́.
Yẹ́sìkẹ́.
Tòun tẹ̀mí ní ọjọ́ lọ.
Ee, wọ́n tún pọ̀fọ̀.
Ìdílé Thomas, mo tún gbé tuntun lọ.
Délé Thomas náà lẹ́ ń gbọ́ yẹn o. Alóyin ló ń wọ Houston, Texas. Gbòó jìgìjìgì master ó rèé.
Some people just dey chant say juju don die. Me I dey make them realize I big time lie. This said play one Dele Thomas. Right on the radio to make you high. Let me have the mic, make I bless the beat. No matter who you be, na Make you shake your body to this lovely heat. Ẹ bá wọn sísí bó ṣe já sí ya. Wọ́n ṣe bá débẹ̀ tó tó bàtà. Fàájì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wípé dáńtí máa kọ́.
Hey, hey.
Bẹ̀rẹ̀ kọ́sà méjì tán yọ.
Aha.
Whisky, brandy, Chelsea, NS. Wo bí Ṣayọ̀ ṣe pọ̀ gan ní party. Small boys tó bá fẹ́ ṣayé. A máa mú jù tó bá ti fẹ́ ṣayé. Tó bá ti dé party, pàdé mi oníkòrọ̀ra jayé. Orí ti dé, ìlú ti dé, Délé Thomas dé tuntun dé. Ìjìnlẹ̀ orin àdìtú èdè, ṣóhun látún méje. Eré tí a kò jẹ́ kájọ má nà kẹrẹ má fà gbòòrè. Ọ̀gá jayé jayé, kò rántí pé ó fọmọ sílẹ̀. Àbọ̀rọ̀ tó fọmọ lò àbí ṣókí lọ́rọ̀.
Ẹ wo, orin yẹn wọ̀ mí ní Agboola ara, orin yẹn wọ̀ mí ní Adédayọ̀ ara. Ee, Adéwálé Mary Àlàbí owó yọkùn, ẹ kú ẹ̀bọ̀ o. Adéwálé Ọlọ́lá, wọ́n ní good, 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 good. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní baba ló ń tá join him now ńgbà tí wọ́n mọ̀ ọwọ́ ajẹ́ A for apple, ká ní A for apple ní báwọn bá mọ̀ ń wọ̀n mẹ́lẹ̀ yìí. Wọ́n ní good job dancing, bàbá gbó jìgìjìgì. Òun náà lójú gbojú ẹ̀ tán, bó jẹ́ ń gbọ́ bìkan ló dà pé ó kéwú bẹ́ẹ̀, bó jẹ́ yẹn kéwú yìí, bóyá ń gbọ́ pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Jesus. Wọ́n ní jó tó bá ká ní lára là ń dìṣẹ́ ní. Ẹ̀rí pé wọ́n jó dé stage kan, wọ́n dìde. Orí wọn kàn ká, orí wọn sá kúrò nù kámẹ́rà ni, orí yẹn sá kúrò nù kámẹ́rà. Ẹ bàbá wa, mo rí pé ńgbà ẹ gbádùn ara yín gan, ẹ wá dìde, orí yẹn kàn sá kúrò nù kámẹ́rà ni. Mo láyè tún lọ rẹ́ẹ̀tì orí mi wá pé ẹ jẹ́ gbórí yẹn sí. Ẹ kọ́lọ́ di pé agbórí yẹn sílẹ̀ kan, a ní kẹ́ ẹ kọrin fún wa, èyí tá a kọ ohun èyí tá a ṣe tẹ́lẹ̀ ni, ẹ kọrin fáwọn èèyàn wa báyìí, mo ti pa music, let's go.
Yeah, I'm using this opportunity to greet all my friends, all my well-wishers.
Ìṣẹ́jú 2 ni o.
I'm seeing Mimi, that's a planner, event planner in El Paso. Thank you so much for watching live all the way from El Paso, Texas. Olórí Lawa. Délé mi Thomas Gbèrèdè, alóyin lóhùn gbèrèdè. Délé mi Thomas Gbèrèdè, alóyin lóhùn gbèrèdè.
Ó bẹ̀rẹ̀ nìyẹn jọ.
Everybody, oh, keep on listening to Dele Thomas all over the world.
Hey.
Everybody, oh, Mimi, keep on listening to Dele Thomas all over the world. Ó dáná jọ. Ẹ̀yin tí Dele Thomas gbàdí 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 gbàdí. Ah, mo ní l'Amẹ́ríkà. Ah, ẹ̀yin tí Dele Thomas ní El Paso. Ẹ̀yin tí Dele Thomas ní Chicago. Olórí, ẹ̀yin tí Dele Thomas all over the world.
All over the world wọ́n tí wọ́n kọ́ ẹ tún kọ́
Ẹ̀yin tí Dele Thomas ní Baltimore City.
Ẹ wá lè kó wa pọ̀. Ah.
Keep on listening to Dele music all over the world. Ó yá, ó jìgìjìgì jíjẹ́ mi.
Ẹ wò ó, máa gbó jìgìjìgì fún yín lọ́la.
Sùúrù ló gbà.
Ẹ tí ì dá nǹkan mọ̀. Adébùkọ́lá Adéjùmọ̀ Ọláolúwa, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Bóò ni Délé Thomas náà rèé, Délé Thomas náà rèé. À, èmi ò like láàbò eléyìí ká mo jáde kúrò ńbẹ̀, mo jáde kúrò ńbẹ̀, mo jáde kúrò lórí rẹ. Mélòó wa mo wá ní lọ́dọ̀ ẹ ọmọ.
Thomas Gbèrèdè, alóyin lóhùn. Délé mi Thomas Gbèrèdè, alóyin lóhùn.
Eléyìí ò ní pẹ́ tán.
Délé mi Thomas Gbèrèdè, alóyin lóhùn gbèrèdè.
Ó bẹ̀rẹ̀ nìyẹn jọ.
Òun lẹgbọ́n yẹn, ó bẹ̀rẹ̀ nìyẹn jọ. Àwọn yẹn náà nìyẹn, Délé mi Thomas gbérédé, alóyin lóhùn gbérédé, ó bẹ̀rẹ̀ nìyẹn.
Thomas Gbèrèdè, alóyin lóhùn gbèrèdè. Délé mi Thomas Gbèrèdè.
Ah, òde ó ti lọ tán, ó ti lọ tán. Ẹ̀jẹ̀ máa gbélé lọ. Bàbá wa, Ìbéèrè méjì tó kù, wọ́n ní ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn tó fẹ́ dàbí tiyín? Ìmọ̀ràn wo lẹ lè fún wọn?
Yeah, my advice for àwọn tó ń bọ̀ lẹ́yìn ni pé
Ẹ bá gbóhùn sókè, bàbá.
Ah, ká ṣáà máa ká ní àforítì. A máa wò pé ẹlòmíì kàn fẹ́ kọrin torí pé ó rò pé wọ́n ń rówó ń bẹ̀, but àwọn challenges pọ̀ ń bẹ̀ náà. Tèmi bá wò ó pé torí owó ni mi ní débi tí mo dé lẹ́yìn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká láforítì, ká dẹ̀ ní sùúrù, ká dẹ̀ má jẹ́ kí owó jẹ́ number one, because ẹlòmíì tó bá fi pé owó lòun wá lọ bí business tó fẹ́ ṣe àbí nǹkan míì, tó bá owó lè má rí tètè rí owó yẹn.
Bàbá wa, ẹ ṣeun. Ẹ bá ju nọ́mbà yín sórí atẹ́gùn fún àwọn èèyàn wa, torí àwọn èèyàn fẹ́ pè yín lẹ́yìn ètò. Ẹ bá ju nọ́mbà yín fún wa, àbáwọn èèyàn tó fẹ́ pè yín fún show, ẹ bá ju nọ́mbà yín sórí atẹ́gùn.
Ẹ tẹ́ bá fẹ́ pè mí, ẹ lè pè mí sórí 832 387 1068.
832 387 1068.
832 3 8
832 3 8
7 1 0 6 8.
7 1 0 6. Wọ́n ti wà too much, too much Americanized.
Tó bá dẹ̀ jẹ́ Nàìjíríà number ẹ lè pè mí sórí 080 33 85 71 33.
Ẹ tó bá jẹ́ Nàìjíríà number. Àwọn afáwa ní 080 33 85 71 33.
Délé Thomas Alóyin lóhùn lórí Facebook.
Wọ́n ní Délé Thomas Alóyin lóhùn ló fi.
Délé Thomas_Thomas1 lórí Instagram.
Wọ́n lórí Instagram òun lẹ́gbọ́n yẹn, ọ̀ràn tiẹ̀.
Ẹ lè wo tẹ́ bá tiẹ̀ ti Google Délé Thomas.
Wọ́n lọ́wọ́ ní Google Délé Thomas, ẹ máa rí mbẹ̀, ẹ máa rí bí sọ́ọ́ ti ń gbó jìgìjìgìgì.
Owó ọ̀dẹ̀ pọ̀ ju o.
Wọ́n lówó àwọn òpó.
Ẹ bá fẹ́ pè wá.
Owó ìdákọ̀ mu ni.
Ẹ pè wá. Á bá yín ṣe party yín, ó máa lárinrin.
Ṣe ti gbọ́?
Á dẹ̀ entertain yín to the core.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o.
Bó jẹ́ African America ní gbogbo ẹ̀ náà là ń kọ, bó dẹ̀ jẹ́ jazz music, gbogbo ẹ̀ náà là ń kọ.
Ìyá.
Ẹ pè mí o.
Wọ́n ní ẹ pé àwọn o.
Ẹ jẹ́ ń jẹun o.
Wọ́n ní ká ẹ jẹ́ káwọn bùkélé. Ẹ ti gbọ́, ẹ pé Délé Thomas o lórí nọ́mbà yẹn. Ẹ wò ó, nọ́mbà yẹn ó yẹ kí n kọ́lẹ̀ báyìí kí mi ní o lè pè fáwọn èèyàn wa. Tó ẹ̀ nìkan lẹ pé ẹlòmíràn yẹn máa wọlé ni. Ẹ bá ń kọ nọ́mbà yẹn síbí báyìí, ẹ wá pè é.
Okay.
Ẹ kọ́ bá wọn.
Okay. 832-387-1068.
Ẹ sọ pé òsì jó ni ò lè jó.
Ó lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní kẹ́ ẹ pé àwọn sórí nọ́mbà yìí, 832-387-1068. Nọ́mbà Délé Thomas nìyẹn o. Bóyá ẹ fẹ́ rí wọn lónìí, ẹ bá wọn ya fọ́tò kó tó di pàdé ẹ pàdé ní hall lọ́la. Ẹ pè wọ́n 832-387-1068. Ó jẹ́ 832387106 8. Ẹ̀yin ẹ wo ibi tá a bá dé yìí, ẹ jẹ́ á máa lọ.
Ah, àmàlà.
Ah, wọ́n lámàlà, àmàlà, àmàlà.
Àmàlà fẹ́lífẹ́lí.
Wọ́n lámàlà gbóná fẹ́lífẹ́lí.
Ibẹ̀ lọ́kàn mi wà.
Ẹ jẹ́ ń pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kó gbàdúrà fún wa tá a máa lọ. Yes. Délé Thomas lẹ́tí gbà lálejò látàárọ̀ o. Ẹ jẹ́ ń fi àsìkò yìí invite yín sí party Babalóńtà lọ́la. Ẹ̀ Babalóńtà yín náà rèé o, Dayọ̀ Agboola. Màmá ní èmi lọ́mọ orí sí àṣùṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin òro, ọmọ eléso gidigbọ̀nà sọ̀nà èso kan mú rẹ wọn lùkọ́ Èmi náà lọ́mọ jẹ̀ṣà ẹ̀ jẹ̀ṣà ẹ̀ jẹ̀ṣà èrì jẹ̀ṣà náà olóòlẹ́rú ọmọ wa ti múná roko.
Ọkùnrin lẹ̀ ń ké sí o.
Ẹ pàdé mi fún birthday mi lọ́la o, gbogbo yín mo pè. Ẹ Primrose ni ẹ̀ ń tẹ́ ẹ̀ bá mọ̀ bẹ́ẹ̀, ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí lẹ́yìn ètò.
Bẹ́ẹ̀ yẹn á gbà àwọn èèyàn sí.
Kọ́lọ̀ ń ràn wá lọ́wọ́.
Torí
Àti ṣe alternative fún extra place sí ẹ àti ní a máa pay sí the other place. Ẹ ṣeun o, ẹ jẹ́ kí wọ́n bá wá Yínká Ayéfẹ́lẹ́ kó bá wa gbé lọ. Ó dàbọ̀, ẹ jẹ́ pàdé tó bá di lọ́la. Bye bye.
Patrick.
Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kàngó kàngó. Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kàngó kàngó. Agogo ayọ̀ ó máa ró. Ó jẹ́ sọ tiẹ̀. Agogo ayọ̀ ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀. Àwọn èèyàn kẹ́ wọlé. Ẹ pẹ́ dé. Oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀. Níbi gbogbo tí mo bá wà, ó máa.
Orílẹ̀-èdè Amẹ́ríkà, kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró. Àti káàkiri àgbáyé, kó máa ró. Oró kango kango, oró kanjẹ kanjẹ, oró kango kango, oró kanjẹ kanjẹ, oró kango kango, oró kanjẹ kanjẹ, àní oró kango kango, oró kanjẹ kanjẹ. Ilẹ̀ òní tó mọ́, kó máa ró. Ó dàbọ̀, see ya, God bless you.